Àbí wa rajulani tahabba fillah, àwọn èèyàn méjì tó pàdé ara wọn lórí ìfẹ́ Ọlọ́run Ọba, ijtama'a alayhi, wọ́n pàdé ara wọn, wọ́n pẹ́ dára wọn mọ̀ lójú ọ̀nà Ọlọ́run Ọba pé àjọ ń ṣẹ̀sìn, mùsùlùmí jọ ni wá, àjọ ń ṣe súnà la fi dára wa mọ̀, àmọ́ra wa tẹ́lẹ̀, ṣùgbọ́n tó dáa pàdé ara wa borí mùsùlùmí ní mí, mùsùlùmí níwọ, la fi dọ̀rẹ́, la fi jọ ń gbé papọ̀, la fi jọ ń ṣe wọlé wọ̀de. Ìjọ tán sì fẹ́ mọ́ ọ lọ, tẹ́lẹ̀ fẹ́ padà sí ìlú ẹ̀, àbẹ́lẹ̀ ti kọ́ lé tiẹ̀, ó fẹ́ kó lọ lé tiẹ̀, àbẹ́lẹ̀ fẹ́ kó ládùúgbò, wọ́n lọ náà lórí ìfẹ́ yẹn náà ní kìtìkọ́ gbára wọn lẹ́sẹ̀ẹ́ kan tó lọ. Kìtìkọ́ búra wọn, wọ́n sọ ẹ kó ládùúgbò wa, kì í ṣe báwọn. Gẹ́gẹ́ wọ́n yìí sẹ́ra wọn o, ṣùgbọ́n wọ́n máa ń tẹ́ ẹ́ mọ́lẹ̀, wọ́n máa fara dà á, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn torí Ọlọ́run. Ìṣtámà àlèyé, wọ́n pàdé lórí ìfẹ́ Ọlọ́run ọba yẹn, watafarraqa alayhi, ìjọ tó fẹ́ lọ náà lórí ìfẹ́ Ọlọ́run.